Ẹ̀yin ọmọ mi.
Hello, mama. Ah, mo ní kí n sọ fún yín pé àti rẹ̀ ń tá lè lò.
Ẹ ó ti da bẹ́ẹ̀ yẹn. Omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sàkéèkè. Ẹ máa gbé bọ̀ ní wàrà sísà.
Everybody stay where you are. You are under arrest.
For what?
Ọmọ shift ẹ jí gbé. Signal ti kàn wá lára pé inú mọ́tò tẹ̀ ń gbé kiri ló wà.
Kí ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún wa yìí náà? Ṣé ìrìtẹ́ rí wa ṣáájọ kidnapper ni?
I wonder.
Big boys ni wá náà. Ọlọ́pàá ẹ̀wọ̀n kì í mọ nǹkan tó máa ṣe ń gbà mí.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ má bínú pé mo gbé yín.
Ta ni wọ́?
Èmi lọ kidnap.
Ìwọ ni wọ́n jí gbé.
Ẹ má wọlé, máa dùn ún máa lọ sí.
Àti wọ́ àtàwọn guys yẹn, officer.
Yes, sir.
Arrest them.
Òkò àṣà ò ní balẹ̀ kó ṣọ́wọ́. Òkò tí bá fi ète tèmi sọ lémi, ó dàṣẹ, ó dèmi. Ẹ̀yin ọlọ́pàá, ẹ wá máa lọ, máa dùn.
Ká máa lọ. Yẹn ò ń ṣe nǹkan tó le.
Bẹ́ẹ̀ni.
Wàá ti ṣàlàyé fún wa kó yé wa.
Ẹ̀yin kidnapper àgbà, kidnapper àgbáyé, ẹ̀ka rè ẹ̀kúṣẹ́, ẹ ti wá dáràn lẹ́nu, ẹ ṣàmì. Ẹ wo, èwo ní ló mọ tí mo lọ?
Èmi mo mọ bẹ̀.
Èmi tiẹ̀ ti dé bẹ́ẹ̀ rí. Mo ti dé bẹ́ẹ̀ rí.
Gbogbo ilẹ̀ mọ tí mo lọ. Ẹ jẹ́ àwọn.